Dákun, ẹ ràn mí lọ́wọ́, ẹ dákun, ẹ fún mi lélẹ̀, ẹ dákun. Ìwọ náà ń pè à bójú Ọlọ́run ní àṣẹnu. Àwọn kan wáyé ń gbà ayé ànábì, gbogbo tí wọn ní ní a fi ṣe sàrà àtàn ńgbà Ọlọ́run wọn dá padà sórí bó ṣe ń tẹ owó jáde. Eléyìí wá títẹ̀ títẹ̀, tọ̀hún wá títẹ̀ títẹ̀, àmú ṣàánú rẹ̀ ni ó wá ṣàánú títí òṣèré rẹ̀ máa nu. Ìwọ náà dẹni wọ́n padà wá dárò fún ni o.
Allah.
Ọ mọ̀ pé òòrè ayé, owó ayé, iyì ayé, ó dàbí omi tó wà nínú ògò. Omi yẹn wá níbi tó ti ń sun. Ìwọ wá fẹ́ fún èèyàn lómi, ó bá ti fún ní díẹ̀, ó tún dá dúró, nítorí kéètì ń bẹ nínú ògò tiẹ̀ náà kọ́ mọ̀ bá a tán. Tẹ́lẹ̀ tí ń bẹ nínú ògò tiẹ̀ báyìí tán, ó tọrọ lọ́wọ́ gbogbo ẹni ó fún, ẹnìkan ò ní dá ọ lóhùn. Wọ́n á padà wọ ẹ lẹ́yìn wọn á ní ẹ wò mùgọ̀. Ọmọ pé ẹni ọba kọ́kọ́ sọ ní dolùsì ní fi bú ni ni.
Allah.
Nọ́mbà 4, àwọn tí ń bẹ láyé, wọn ò ṣe bí ibi ó sì wá wọn kàn kò ṣe bí ibi ọwọ́ àrí, yóò lose respect, ẹnìkan ò sì ní fẹ́ràn rẹ̀ mọ́. Òun lẹni tí kì í yọnu sí ntọ́lọ́n bá ṣe fún òun ní nọ́mbà 4, kò sí ntọ́lọ́n ṣe fún tọ́tẹ̀ lọ́rùn. Ìgbésí ayé fake ló fẹ́ gbé. Ètò òní yìí ilẹ̀ lómi nítorí ẹ̀ ti ń lọ sògùn owó, kò ní tẹ́ lọ́rùn. Ó dìgbà tó bá mú orí burúkú tó nàgà lọ, mú orí burúkú lórí páálí káàrí tó wálẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, ṣọ́ra dáadáa mọ àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí mo kà sílẹ̀ yìí, wọn wá bí ibi ọ̀wà wọn. Ẹni tó fẹ́ ká yọ fẹ́ràn òun, ẹni tí ń sọ̀rọ̀ àsọjù, ẹni tó mèkè ara ẹ̀ available jù fún gbogbo ènìyàn, ẹni tí máa lọ fa tó jẹ́ kó jù lọ kọ̀ọ̀tún tó ní ọ̀tẹ́ lọ́rùn rí. Ó ń wa bẹ́ǹsì lọ́wọ́, ó tún lọ wo ẹni tí ń wa rẹ́ǹjì. Gbogbo ẹ̀ yóò máa kó sínú àdánwò. Ó rẹ́ lòmíì tí ń wa mọ́tò Toyota tó fine tó rẹwà, ó wà nù mọ́tò rẹ̀. Tó bá rẹ́ lòmíì tí tó ń wa rẹ́ǹjì bọ̀, ó rí tí ó tún lanu báyìí. Èyí tí wọ́n ní ní gbogbo ará àdúgbò yín ń wò ní ẹ fi ń pè ọ́ ní nǹkan.
Allah.
Ibi ò ti ń wo ẹlòmíì, ó lọ da tiẹ̀ mọ́gì, ó ṣe fúnra ẹ ní sùúrù kó o lè bá àrọ́ náà lọ. Kọ́dídù kòtò hulúwàn.
وذقت مرا كذاك عيش لفتى دروب كذاك عيش لفتى دروب.
Àwọn ẹlẹ́sìn ayé, ibo la fẹ́ bọ́ níwájú Ọlọ́run? Ẹ̀yin ẹlẹ́sìn ilẹ̀ Yorùbá, ẹ̀ sì fọ̀làjú kẹ́sìn yìí ká lè bá aráyè ṣe, ká lè bá aráyè kìámọ̀ débà. Ẹ lọ fọ̀làjú kẹ́sìn. Gbogbo ohun tí ń jẹ́ ẹlẹ́sìn pátápátá, ẹ rí gbogbo fìtínà tá a kóra wa sí. Ó ṣe jẹ́ pẹ́lẹ́sìn ni wọ́n ń gbéra wọn lọ kóòtù náà ràn ra wọn lẹ́wọ̀n. Ẹni tí ń fẹnu ba ní jẹ́ tí ọba ti dúró, kóòtù náà ò ní sinmi. Ẹ worú case Abdulrahman tí wọ́n gbé lọ lọ́rin tí wọ́n dájọ́ kú fún un. Ó possible kó jẹ́ kóòtù ilẹ̀ Yorùbá wọ́n má ti dájọ́ yẹn lọ́dún 2 o. Mò ń sọ kínní yẹn, bí ìjọba tí wọn bá ṣàtúnṣe sí ètò ìdájọ́ ilẹ̀ Yorùbá, ètò ìdájọ́ ilẹ̀ Haúsá ó padà popular ju tilẹ̀ Yorùbá lọ. Àwọn náà ò perfect o, àbòsí kéékèèké lè wà ń bẹ̀ o, bẹ̀tí kò tó tilẹ̀ Yorùbá yìí. Case ọdún 10, case 20 ọdún ń bẹ nílẹ̀ Yorùbá. Ẹni ó pààyàn láti bí ọdún 5, wọn ìdájọ́ tẹlómi ilẹ̀ Yorùbá dè ní. Gbogbo Abdulrahman pààyàn kọ̀mọ̀tì ìtọ́dún kan, ebi ló ní ti gbé dájọ́ lé lórí. Ẹ jẹ́ ká ronú. Ẹ wá ara wa ẹlẹ́sìn. Èèyàn mẹ́rin kan bẹ mo máa ń sọ tí mo bá ń jí sí Ọlọ́run. Èèyàn mẹ́rin tó gbọ́dọ̀ bá argue nínú ayé tó bá fẹ́ waste time rẹ̀. Ẹni àkọ́kọ́ tó gbọ́dọ̀ bá argue lẹni tó ṣẹ̀ṣẹ̀ kọ́ṣẹ́ lọ́ọ̀yà tó ṣẹ̀ṣẹ̀ dé. Bó o bá bá wọn mẹ́rẹ̀ẹ̀rin yìí argue, ó wá bí ó wá ọkàn.
Allah.
Ẹni ọlọ́kọ́ṣẹ́ lọ, ọ̀sẹ̀ jáde ní law school, kìíní yẹn ń gbóná lórí ẹ̀, orí ẹ̀ ń gbóná lọ́wọ́, má bá argue. Bàbá ṣe ìyàwó ilé ẹ̀ ló bá argue, a sọ fún ni pé, "My dear, a sì ní court of law ni o, according to constitution kìíní kan kìíní kan kìíní kan, tó bá ṣe yẹn ẹ̀wọ̀n ọdún 10 ni, bó bá tún ṣe lé ẹ̀wọ̀n ọdún mọ́ lọ́ọ̀ ló kà." Kò tí ì rí nǹkan tí ó lọ mọ́lẹ̀. Ọ mọ̀ pé àwọn nǹkan kan bẹ nínú ayé tó jẹ́ pé yóò lọ lọ́ọ̀yà mọ́lẹ̀ ní lọ́ọ̀yà ó fi wá balance. Ó ń gbóná lórí ẹ̀, kò tí ì rẹ ní bá argue. Ẹni ó ṣẹ̀ṣẹ̀ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ilé kéwú ló ti jáde, Lárúbáwá hó lórí ẹ̀, gbogbo ẹ̀kọ́ tó ń gbóná lórí ẹ̀. Ó lọ kéyà sí ni kò tí ì kéyà bá, ó sì kéyà bá ni kò tí ì kéwú àkóbá. Ó lọ kọ́ ẹ̀kọ́ Christianity, ó lọ ka sáàmù ni, ó ń gbàwẹ̀ bíríbírí, kò tí ì mọ̀ pé bìrìbìrì ayé a máa yíyàn láti bí ọ̀gá kó jáyàn lulẹ̀ lójijì.
Allah.
Kò tí ì lẹ́sìpírẹ́ǹsì. Oníṣẹ̀ṣe ni ìyẹ̀rẹ̀ ẹ̀fá ní ń tẹ̀, kò mọ̀ yí pé ìyẹ̀rẹ̀ kádàrá ń bẹ.
Tí ó yẹ èèyàn kúrò láàyè gíga láàrin ìṣẹ́jú kan sí kejì tó ń tọ̀ wọ́n sì jábọ́.
Allah.
Bọ́ ọba ti ríru wọn, ó ṣẹ̀ṣẹ̀ kẹ́kọ̀ọ́ ni, ó ń gbóná lórí ẹ̀. Ìyẹn ló fa problem fún ọ̀rọ̀ Islam nílẹ̀ Yorùbá lásìkò yìí. Láyé ìjọ́un, àwọn tí wọn bá ti lé níbi 40, 50 náà máa ń ṣe wáàsí. Báyọ̀ tiẹ̀ gbọ́ ẹ nígbà tó o bá lówó tó fi dórí rédíò, dórí tẹlifíṣàn, ẹnìkan ò ní gbọ́ ẹ. Àmọ́ nísìn, íńtánẹ́ẹ̀tì sọ gbogbo ẹ̀ dìrọ̀rùn. Ọmọ 20 ọdún tó ṣẹ̀ kẹ́kọ̀ọ́ tán kò tí ì mọ implication tí ń sọ, kò tí ì mọ̀ pé gbogbo ẹ̀kọ́ tó ń kọ́ yẹn ló lódì kejì. Òun ọkàn máa gbé jáde, yóò máa sọ gbogbo ẹ̀ gbàù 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 bí ti ń kó bá Islam, yóò máa kó bá ọjọ́ iwájú rẹ̀, yóò máa kó bá àwọn tí wọ́n bí, yóò máa kó bá ẹbí ẹ̀. Ìyẹn ni problem tí Islam ní lásìkò yìí. A regulate ta ni ó sọ̀rọ̀, bó o lẹ́sẹ̀ sọ̀rọ̀. A ní ìjókòó kan tí ó lè sọ yìí pé ìjókòó tó ga jù fún àwọn àfáàní kò tí ì sí nílẹ̀ Yorùbá. A ní ẹyọ ẹnìkan tí gbogbo wa gbà fún pé lórí wa ni. Ọmọdé ń jáde, ó ń sọ̀rọ̀, àgbà ń jáde, ó ń sọ̀rọ̀. Ló fà á tó jẹ́ pé àwọn ọmọdé ń jáde, wọ́n ń yẹ̀yẹ́ gbogbo àwọn àgbàlagbà, nítorí pé ẹ̀kọ́ ló kọ́, kò tí ì kẹ́kọ̀ọ́ bírèkì, bírèkì ẹnu ò tí ì sí fún un, kò tí ì rí fìrìfìrì ayé. Ẹlòmíì ò mọ̀ wípé comment lásán lórí íńtánẹ́ẹ̀tì ó lè gbé èèyàn dẹ́wọ̀n. Mo ti rẹ́ ní comment gbé dẹ́wọ̀n rí. Ẹni tí ń búyàn búyàn, kò dárúkọ ẹni tí ń bú. Ẹni tó comment sí abẹ́ ẹ̀ òní ẹ lọ gbé, ó sì ṣẹ̀wọ̀n, ń bẹ lẹ́wọ̀n dìsìn nítorí comment. Ẹlòmíín jáde, ó lérò pé ọ̀fẹ́ lóhùn, kó kàn máa ṣépè láwọn èèyàn, kó máa báyé bàbá àwọn èèyàn jẹ́, ìyá wọn, business wọn, kó máa pè wọ́n lórúkọ tí ò jẹ́. Tó bá wá bára ẹ̀ lẹ́wọ̀n, ayé ọmọ wa pé ti jẹ́ ẹ̀yin àfáà ẹ̀sẹ̀ wá ṣe léyìí. Àwọn nǹkan wọ̀nyí ńlá gbọ́dọ̀ kíyèsí dáadáa. Ẹ̀dá ń pa àwo ẹ̀ sínú ilé, ẹ̀dá ń pa àwo ẹ̀ sínú ẹ̀kẹ́, Ẹ̀dá ń lépa òsì tọ̀sán tòru, ó ń kígbe kó sí ọmọ tàwọn.
Sínú ilé. Sínú ọ̀kẹ́. Ó máa tàwọn.
Ẹni sí ìlú wa gbẹ̀san rẹ̀, ẹni tó kọ́ Olúwa á jìyà.
Àgbẹ̀san rẹ̀. Á jìyà.
Ọba Jàbáàrú Olúwa mi o, kì í ta ẹ̀dá.
lábòsí Kò ní gbẹ́bí fẹ́ni tó láre, kì í ṣàlábòsí ẹ̀dá.
Àwọn ẹlẹ́sìn ayé, ọjọ́ wo la tó fẹ́ fi ọ̀làjú kún ẹ̀sìn? Ìjọba Bọ́lá Ahmed Tinubu, ó yẹ ká ẹ pé national conference lórí ọ̀rọ̀ ẹ̀sìn, kí gbogbo owó jọ jókòó, kí mùsùlùmí ó sọ tí ń dùn, kí Kírísítẹ́nì ó sọ tí ń dùn, kí traditionalist ó sọ tí ń dùn, kó ń kálukú ó jọ shift ground, ká wá pàdé ní middle, ká lè bá a ní àlàáfíà. Torí lè tá n bá lọ yìí, táwọn olóṣèlú bá lérò pé ló pé àwọn ìjà àárín àwọn àfáà ni ò jẹ́ kán rójú ráyè tàwọn, ń padà bọ̀ wá dàda wò, ó ń padà bọ̀ wá di fìtínà lórílẹ̀‐èdè. Ó dijọ́ tá a bá tó pera wa jókòó. Kí ló dé tẹ̀yìn fi ariwo dí wa lọ́wọ́ lóru tẹ̀ já sùn? À so lè tó bẹ́ẹ̀ yẹn, ọgbọ́n wo lẹ lè dá sí? Ọ̀dà àyìnlẹ̀ á ṣe báyìí tó ń kálukú dọ́gbọ́n tiẹ̀. Kí ló dé tẹ̀yìn gbàgbọ́ pẹ̀yìn nìkan lọ́lọ́run torí yín dáyé, tẹ́ ẹ gbà páwà kì í ṣèyàn, ẹ̀yin nìkan lè yàn? Só ń dùn yín tó bẹ́ẹ̀ yẹn ni? Ó ń dùn wájú bẹ́ẹ̀ lọ. Kí ló dé tẹ́ ẹ gbàgbọ́ pẹ̀yìn nìkan lè yàn? Kí ló dé tẹ́ ẹ gbà pẹ̀yìn nìkan lẹ́ni ire? Ọ̀dà àwa náà ó yin sílẹ̀. Kí ló dé tó jẹ́ pé gbogbo ntẹ́yìn ọba ṣe àfikẹ́ ẹ fi mọ́tò díjú ọ̀nà? Gbogbo tó kálukú bá lọ ànírọ́nà lọ́mọ nítorí pẹ́yìn ṣèṣin tiyín, nítorí owó ìdá mẹ́wàá. Ẹ wo iye àwọn èèyàn tẹ́ ẹ ti ríran aburú sí láyé. Ẹni tó jó lórí rẹ pé lólórí ibú, ojú òkì ń tì yín ni. Ẹ wá dúró ràn tẹ́ ẹ rí lọ nígbà Tinubu, ẹ dákẹ́ dìsìn, ẹ tún ríran lọ, ẹ ń fìràn rírí, ẹ fi ń ba yé àwọn èèyàn jẹ́, ń kó bá wa tó kù. Sólè tó bẹ́yẹn ni ọ̀dà àtúwọ́. Kí ló dé tẹ̀yìn ń tì wá mọ́lé? Kí ló dé tẹ̀yìn ní kóbìnrin ọmọ jáde? Kí ló dé tẹ̀yìn bu àwọn ọjọ́ kan? Kí ló dé tẹ́ pé ọdún tíyẹn ẹgbà lẹ́yìn fi ń lu àwọn èèyàn ẹni wá lára? Kí gbogbo wa wá jọ jókòó, ká wá jọ wò pé n tí ń dún kálukú ló kálukú ti rí. Bó o láṣẹ jọ shift ground tá a fi lè jọ gbé lálàáfíà, bó o láṣẹ wá progress ìlú wa, tí ìlú wa ó gòkè àgbà. Bí ìlú wa bá ti ga tó, làwa náà ga lábẹ́. Kò sẹ́dá tí ga kọjá ìlú tí bá gbé. Bó ṣe lè wọ ọ̀gá tó, abẹ́ ìlú yẹn ló sì wà. Ẹ jẹ́ á jọ plan progress, ẹ jẹ́ á jọ wọ́nà àlàáfíà. Ó dijọ́ tá a bá tó ṣe yẹn ká tó nífọ̀kànbalẹ̀ láyé. Bàbá OBJ ó ṣe Festac, ìṣẹ̀ṣe nìkan lòún ṣe fún bàbá Tinubu. Ẹsẹ̀ lè tí ó kó gbogbo ẹlẹ́sìn pọ̀, tá a jọ jókòó àlàáfíà, tá a fi jọ lẹ́sìn, tá a fi jọ lálàáfíà láyé. Ìjọ tiwa, Council for Islamic Preacher Itihad, àwa ti ń gbégbèsè towards that direction.
Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ó fún wa sí. Kọ́dídùkùtù huluwan.
Wàdùkùtù múra. Kàdákà ẹ̀ṣù lífàtà dòróbò. Kàdákà ẹ̀ṣù lífàtà dòróbò.
Ìdámọ́ dọ́lì mustazana tolí màmá dẹ́haban.
Wàlá
Wàlá jáwùtù
fi kọ́bí bìtì sábì.
Iyì ìbàjẹ́ ayé, iyì ìkà tó bá ṣe fáwọn èèyàn láyé ni pé ṣe kàmọ́ níbà tètè padà sẹ́yìn kíkà ó tó kà ẹ́. Bí kà bá kàyàn tán, yọ ka oore mọ́yàn, yọ ka oore ọwọ́ èèyàn, yọ ka dànù. Ibi ọwọ́ rẹ yóò rún mẹ́ ẹ lára. Bọ́ ọ bá jẹ́ òsì ká ayé, tètè máa padà nínú ká kó tó di tó kórí burúkú rárá ẹ̀, ó kórí burúkú ra àwọn ọmọ ẹ. Ẹ lọ kẹ́kọ̀ọ́ lára Israel kó tó dijọ́ tí Israel tí wọ́n lọ àtáàkì ilẹ̀ Iran. Alápọ̀nlé sì ní Israel lọ́dọ̀ gbogbo ayé. Ìjà Iran ló jẹ́ majority Christian ó realize pé Israel ò kì í ṣèlú Christianity. Ọba fẹ́ mọ̀ lu Christianity, ó lọ Rome, ó lọ Vatican City, ibẹ̀ nílùú àwọn ìlú Israel. Ìka tí wọ́n ṣe ẹwà dúró tó kà wọ́n lọ́wọ́ ọgbọ́n kan fíìlì pé àwọn ti ní agbára weapons tí wọ́n fi ń jagun ayé, chemical weapons, biological weapons, gbogbo ẹ̀ ló kún ọwọ́ àwọn. Iran tó náà ń develop tiẹ̀ yìí, àfi ajẹmọ́fẹ́ ayó tí fúnni lóko dí ọ̀pẹ́rú. Ìwọ yó olẹ́lòmí ọ̀gbọ́dọ̀ yó. Ọ̀rẹ́ Amẹ́ríkà, ẹ̀yin ń bà tàwọn èèyàn jẹ́, ẹ̀yin sì lẹ́nìkan ọ̀gbọ́dọ̀ bá tẹnìkan jẹ́. Gbogbo orin iṣẹ́ ìjà tẹ́ ẹ ní, ẹlẹ́lòmí ọ̀gbọ́dọ̀ nírú ẹ̀, ẹ̀yin nìkan lẹ gbọ́dọ̀ ní. Lẹ́yìn àwọn orílẹ̀-èdè tí wọ́n kà wọ́n láyà ni wọn ò lè challenge. Wọ́n wá ja ogun ọwọ́ pé àkàn ju missile sílẹ̀ Iran tí wọ́n rò pé ọmọ kékeré ní òbí. Ẹ wá dúró ọmọ tó bí. Yorùbá ní máa wọ ẹ̀ka gbó, ó ń tọ̀ wọ́n fẹ̀yìn ara ẹ̀ lànà. Tí wọn náà bá jẹ́ ìkà láyé, ntí ká ó kà nínú ayé ẹ̀ yọ kọjá tó lérò. Àbáwá wò èèyàn méjì lọ́jà, kí ló lose lọ́dọ̀ àwọn Iran? Kí làwọn Israeli, kí ni wọ́n lose? Wọ́n wá gbé sínú gègé àwọn onígègé ayé, wọ́n wá kọ jáde. Wọ́n ní tá a bá ní ká wò gbogbo ẹni tó kú nílẹ̀ Iran láàrin ọjọ́ 12 yẹn, àti sójà, àtọmọdé, àtàgbàlagbà, gbogbo wọn jẹ́ 935, 935 lèèyàn tó lọ àlìkíyàmọ̀ láàrin ọjọ́ 12 yẹn nílẹ̀ Iran. Wọ́n wá ní tí wọ́n bàjẹ́ ní dúkìá ayé, tí wọ́n bá fẹ́ tún ṣe, wọ́n ní kò sí bílẹ̀ Iran bí ó ṣe níná owó tí ó fẹ́ súnmọ́ $10 billion. Láàrin 8 billion sí 10 billion ní ó tún tó bàjẹ́ ní Iran ṣe láàrin ọjọ́ 12 yẹn.
Allah.
Wọ́n wá padà sórí ti Israẹli. Wattaqu fitnatan la tusibanna alladhina zalamu minkum khassa. Má fọwọ́ fa àdánwò, alfitnatu naima, jẹ́jẹ́ ni fìtínà sùn, má lọ jí fìtínà dìde. Israẹli ló lọ jí fìtínà dìde. Wọ́n wá jí fìtínà dìde tán, ẹ wá wòye èèyàn tó kú lọ́dọ̀ tiwọn. Àwọn olórí ogun sójà, general general, wọ́n ní wọ́n jẹ́ méje. Àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n máa ń spy ní gbogbo àgbáyé, tó jẹ́ pé kò sí bí wọn ò lè mọ tí ń ṣẹlẹ̀ ńbẹ̀, àwọn tó kú nù wọn, wọ́n ní wọ́n jẹ́ 60, 60. Àwọn ọmọdé tí wọ́n kú over 90. Àwọn navy, ọ̀gá ológun navy tí wọ́n kú ní Israel, wọ́n lé lógún. Wọ́n wá ní àwọn air force tí wọ́n kú, wọ́n jẹ́ 220. Nínú nǹkan tí wọ́n kọ jáde, wọ́n wá ní àwọn sójà tí wọ́n kú gangan, wọ́n jẹ́ 462, wọ́n jẹ́ 435. Àwọn air force personnel, wọ́n jẹ́ 462. Mo ti correct ẹ̀. Wọ́n wá ní ọ̀dà báwọn èèyàn ṣe wá kú tó ní Israel tí wọ́n lé lẹ́gbẹ̀rún kan tí wọ́n kú yìí, wọ́n pọ̀ jà wọ́n tó kú ní Iran lọ. Bí wọ́n ṣe wá pọ̀ tó yìí, torí bí ààyè military ní Israel ń ju nǹkan sí, àárín ìlú ní Iran ń ju nǹkan sí. Òkú pọ̀ nílẹ̀ Israel ju ti Iran lọ. Nítorí wàá bàjẹ́ onílé gíláàsì kó má sọ̀kò. Tí wọ́n bá dàpọ̀ sọ onílé gíláàsì, oní tiẹ̀ ó bàjẹ́.
Allah.
Ilẹ̀ Israel ló ní tó lè bàjẹ́ pẹ̀lú wàásẹ̀jù. Wọ́n wá béèrè tí wọ́n bá fẹ́ tún tó bàjẹ́ ń bẹ̀ sí, wọ́n ní láàrin 30 billion sí $40 billion ní nǹkan tí ó tún lù wọ́n sí. Ẹni wọ́n lọ jù kò mọ́ ní tí ó bàjẹ́ nílùú wọn kò lè tó 10 billion tí wọ́n fi tún ṣe. Àwọn tí wọ́n lọ tọ́jà ní tó bàjẹ́ nílùú wọn, ó lé ní 30 billion. Ló fi ń já sí wípé bọ́ ọ bá fẹ́ bà tèèyàn jẹ́, bọ́ ọ bá ń ṣèkà, máa rò lẹ́ẹ̀mejì. Ìka máa ka oníkà o. Israẹli wá di ẹni àbùkù lọ́wọ́ gbogbo ayé fúngbà àkọ́kọ́ láyé.
Orílẹ̀-èdè Palestine tó wá ń bá jà, gbogbo ayé wa bẹ̀rẹ̀ sí gbèjà orílẹ̀-èdè Palestine. Àjọ àgbáyé UN, United Nations, nínú àwọn tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ 193 country, 147 ni ló ti recognize Palestine báyìí pé àwọn gbà wípé odidi orílẹ̀-èdè ni wọ́n. Ẹ̀yẹ fara ni wọ́n, ó tó gẹ́, àṣejù yìí pọ̀, ìwọ nìkan ló lágbára ni. Gbogbo ẹni tí wọn ò respect ni wọ́n ti recognize ẹ̀. Canada ló recognize ẹ̀ káyìn, UK ti recognize ẹ̀, òmìnú ń kọ US, Russia ti recognize ẹ̀, China ti recognize ẹ̀, ìdá méjì nù ìdá mẹ́ta ayé ti recognize ẹ̀. Kí nìyẹn túkà tọ́ka sí? Ó ń tọ́ka sí gbogbo àgbáyé ń bọ̀. Bọ́ ọ bá ṣèkà, tètè máa ṣèkà mọ́ níwọ̀nba, tètè máa withdraw kó tó di pé ìkà ó kà ẹ́ lọ́jọ́ kan. Ẹ̀dá ń pa àwo ẹ̀ sínú ilé, ẹ̀dá ń pa àwo ẹ̀ sínú ọ̀kẹ́, ẹ̀dá ń lépa òsì tọ̀sán tòru, ó ń kígbe kó sí ọmọ tàwọn.
Sínú ọ̀kẹ́.
Ẹni sì lùwà gbẹ̀san rẹ̀, ẹni tó ka Olúwa jìyà. Ọba jàbáàrú Olúwa mi o,
Kì í ṣalábòsí ẹ̀dá. Kò ní gbẹ́bí fẹ́ni tó láre, kì í ṣalábòsí
Ìdámọ́ dọ́ọ̀lì mustazana tòlímọ̀mọ́ dèhàbá.
Wàlájà òtò wá fi kọ́bí kìtì sábẹ́.
Ìdámọ́ dọ́ọ̀lì mú alábòsí ènìyàn tí bá ń ṣàbòsí lọ, tòlímọ̀mọ́ dèhàbá.
Ìdámọ́
Tó sa ọba tẹ́lẹ̀ yìí jẹ́ ó mú jẹ́, ọba tọ̀hún jẹ́ ó mú jẹ́, bọ́ ọba ṣe kà mẹ́wàá ó fi mẹ́sàn-án síra ẹ̀.
Wàlájà òtò wá fi kọ́bí kìtì sábẹ́.
Wàlájà Kò ní pẹ́, kò ní jìnnà. Ìwọ náà ó padà kó sínú ìkà tó fi ń ṣe àwọn èèyàn, ìkà yóò padà kà ọ́ kẹ́yìn ni.
Wàkìlì ìlà sọ̀rọ̀ lè fa iná.
Sọrí fi làyà
Sátúbọ̀lì làwọ̀ máa làmúyẹ̀kún fi sábẹ́.
Tó bá ní ìkà èèyàn tí ń bá yá àwọn èèyàn jẹ́, ẹ sáfilẹ̀ kẹ́ máa wòran, ìgbà díẹ̀ ló kù. Sátòdàáyìn haúsá tòbòdì làwù mọ́lámtẹ́kùn fi ìsáàbì ní ò sínú wàbù tó ń ṣe ara yọ padà kà mọ́.
Fàkàm kọ́
Nígbà burúkú kan bá ṣẹlẹ̀, kọ́mọ nǹkan kan parẹ́ o, ara yóò ní ìwà rẹ̀ ní òun ní í ṣe ebó ló ṣe ti lágbájá, òun ló ṣe ti tàwọn dùn, òun lọ́ba yé eléyìí náà jẹ́ ló fi gbọ́dọ̀ jẹ́ ìkà láyé. Wàkàǹkọ́dìrọ̀ ayé náà.
Zọ́ọ̀lìmọ̀ mùtàmárìdá.
Mélòó mélòó níka èèyàn, alábòsí èèyàn tó tún lágídí lórí aburú tí ń ṣe. Yàrá anájímà tí ìyá tàtàdé lè
kàbí.
Ó bá yá àwọn èèyàn jẹ́ títí ó wà wò pé ta ló tún kù láyé tí ò sí lọ́ndà kọ̀ǹtró wa.
Fàámà
Bó bá jẹ́ ọ̀gá sójà ní ọwọ́ kan lápè, bó bá jẹ́ ọ̀gá ọlọ́pàá ní ọwọ́ kan lápè. Gbọ́ ọmọ ìyá mi, ọba tèèyàn jẹ́ títí òde náà rẹ̀ wájú, Ọlọ́run gbègbẹ̀yìn, ó gbọ̀tún, Ọlọ́run gbègbòsì, ó tún gbé Ọlọ́run, ó tún dènà rẹ̀ nsàlẹ̀, Ọlọ́run gbé gbòkè. Lẹ́yìn gbogbo yẹn, ìwọ ló kù tí ó gùn délẹ̀ lérí o.
Fàámà
Ìwọ ni ó kù délẹ̀ kádàrá. Ìwọ ló ń jìnnà oore.
Gàfàláàtì.
Kò ní pẹ́, kò ní jìnnà, ó dẹni ayé ọgbàgbé lórí ìkà. Ìkà ọkà ẹyọ ọkà ọmọ tó bí. Gbogbo ìkà tó ṣe fáwọn èèyàn, ó jẹ̀san ẹ̀ kó tó lọ. Àìmọye ọmọ tí ń ka Kùránì ẹgbẹ̀rún ń pò yí ṣọ́ọ̀ṣì lójoojúmọ́, bó ṣe gbìyànjú tó kọ̀rọ́nà àbáyọ ń dá fọmọ tẹ́lẹ̀ kò dáa mọ́. Kí ló fa ìbínú Ọlọ́run ni?
Allah.
Ìyá tó bí, bàbá tó bí lọ́ba yé àwọn èèyàn jẹ́. Ẹ̀gbọ́n tọ́lọ̀ ń wí ni pé iná lẹ́dínà fatanu lil mu'minina wal mu'minat, ẹni tí bá ń ba yé àwọn olùgbàgbọ́ jẹ́ tí ò wá túbá, tí ò tètè withdraw, falahum adhabu jahannam wa lahum adhabun alim. Ó wọ ọ́tàyé wọ náà fìtínà, bá ọba tó wá dọ̀rùn ọ̀lọ́ wọ náà jónijóni. Tẹ̀síwájú wa lájà òun tú wa.
Fi kọ́bí kìtì sábẹ́. Fàámà kọ́lélé wá wà fi gàfàláàtì.
Wá gáfàlà. Àná kàtí sòrò fúnlẹ̀
àdìsá tẹ̀lé bàbí.
Àmọ́ kọ́lílì kò ní pẹ́, kò ní jìnnà, yọ padà dẹni ayé ọgbàgbé.
Wá fi gàfàláàtì.
Ojú kan náà tó bá wà yóò sì gbàgbé.
Àná kàtí sòrò.
Níjọ́ tí ká bá bẹ̀rẹ̀ sí ní ka oníkà, àná kàtí sòrò fúnlẹ̀ àdìfàt, àwọn àpadà sí ibú orí burúkú yóò dé ọmọ lẹ́sẹ̀nu ọ̀nà rẹ̀.
Tó ní lè kú òlójú kan mọ́. Gbogbo ẹni ó ti bá yẹ jẹ́.
فأصبح لا مال مال ولا جاه يرتجى ولا حسنات
Wàásùbàlà máa lù alájà yòrò ọwọ́ ọba ní owó tó ju di Dangote lọ, ọwọ́ adẹni tí ò ní owó, gbowó bó ṣe pọ̀ tó náà ni ó sì túká nítorí ipò ọba yá àwọn èèyàn.
ولا حسنات تلتقي في كتابه.
O kò ní sówó bẹ́ẹ̀yàn ọba lówó mọ́, ó sì yẹ kí iyì ọ̀sẹ̀ kù lára ẹ̀ káyé orí wọn máa pọ́n lé pé olówó ọjọ́ nù, bàbá olówó ọjọ́ sí mà ní kò ní sówó, kò tún ní sí yìí mọ́. Lẹ́yìn kò sówó, kò tún ní sí yìí, kò tún wá ní sí rẹ́kọ̀dù rẹ̀ tó bá ń wájú ọlọ. Tẹ̀síwájú.
وجوزي بالأمر الذي كان فاعلا عليه الله صوت عذابه.
Amúrí lẹ́dí kánà fàáyà. Ọlọ́wọ́n wá da àwọn mùláwá náà yà, oríṣiríṣi kọ́lọ̀ yà, ọlọ́wọ́n wá dáàbò nítorí pé kíni?
وصب وصب عليه الله صوت عذابه.
Nítorí pé kò tètè túbá.
وصب عليه الله صوت عذابه.
Gbogbo ẹni tó bá ń jẹ́ oppressor láyé, ẹ lọ ṣọ́ra dáadáa. Ó níbi tí oppression tó gbé èèyàn dé láyé. Gbogbo ẹni tí bá ń dásà mi ò sì kà fún yàn rí, ìkà ò lè bá mi. Ọlọ́run tó ayé bẹ́ẹ̀, ìwọ ni kó gbórí ara rẹ sá. Àìmọye ẹni tí ó sì kàtíkà sí kàtíkà tó tún wọ́wọ́ kòtò. Bọ́ ọ bá pa òun, wọn pa àwọn náà, wọ́n lè má pa o. Ó lè jẹ́ pé òní ọ̀padà tún jó lórí eré Nàìjíríà lọ́la o. Sá fún àwọn tí wọ́n bá fìyàn sórí burúkú, sá fún àwọn tí wọ́n bá kó orí burúkú rányàn. Àkóràn lórí burúkú, àkóràn lórí ire, orí ibú máa rányàn bíi àwọn kòkòrò kan tó máa ń ran àwọn ewúrẹ́. Àkóràn wọ́n máa ń pé ewúrẹ́ ilé kúrú, tó bá mú ẹyọ ewúrẹ́ kan tí wọ́n bá jù sáàrin ẹgbẹ̀rún ewúrẹ́, gbogbo wọn ní kíní wọn mú. Bẹ́ẹ̀ náà lórí burúkú máa ràn, bẹ́ẹ̀ náà lórí ire máa ràn. Bó o bá jẹ́ ìkà, tètè padà kó tó di pé yọ dàdánwò. Bó o bá ń rí àwọn èèyàn jẹ, má jẹ́ wọn ó tètè fura, má jẹ́ wọn gbọ́n, má jẹ́ wọn lajú mọ́ lọ́wọ́ kó má dàdánwò. Ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ lágbàáyé. Ẹ wo ọ̀rọ̀ Ibrahim Traoré tó jẹ́ president Burkina Faso. Gbogbo orílẹ̀-èdè ayé ní ń colonize ìlú, wọ́n mú wọn lẹ́rú. Ẹ wo Britain, wọ́n mú gbogbo West Africa ni wọ́n fẹ́ mú lẹ́rú tán. Wọ́n kó wa lẹ́rú, wọ́n dẹ̀ tù wá lẹ̀ ńgbà tí wọ́n kó wa jẹ tán. Wọ́n wá kó wa jẹ tán, wọ́n tù wá sílẹ̀, wọ́n fún wa ní independence, wọ́n ní a máa lọ sáyé. Wọ́n wá gọ, wọ́n dọ́gbọ́n míìkì àwọn orílẹ̀-èdè, àwọn ò gbójú síta. Àwọn francophone country, gbogbo orílẹ̀-èdè tí French tí wọ́n colonize, wọ́n fún wọn ní freedom tán, wọ́n túkùn lọ́rùn wọn, wọ́n tó jókòó tì wọ́n lọ́rùn. Àní ń bá wọn wa epo, àní ń bá wọn wa góòlì, àní ń bá wọn wa lithium. Òun lọ́dàdánwò yẹn, wọ́n ṣèkà, wọn ò tètè padà. Ńlọ fà á tí Ibrahim Traoré fi wá lẹ̀ mọ́ wọn lójú padà pé ó tó gẹ́, ẹ fìlú wálẹ̀. Ibi à ń bá yé lọ yìí, ẹ mọ̀ pé ń súnmọ́ káfíríkà ò lé gbogbo ń tọ́jẹ́ mọ́ òyìnbó nú ayé wọn. À ń bá a lọ sí level pé Áfíríkà ó padà máa sọ pé bá a ṣe ṣe nǹkan wa lá continue nínú gbogbo ìran tí mo mọ̀ láyé. Ẹ wo Nàìjíríà for example, ìran Yorùbá lédè wa ọjọ́ lójú, èdè jọ gbogbo ìran tí ó bá great láyé, language wọn ò ní kéré lẹ́nu wọn o. Wọ́n mú language wọn ní pàtàkì. Ìran Yorùbá ti gbàgbé language wọn, òyìnbó ni gbogbo ọmọ ń sọ. In the next 50 years, Ọlọ́run ló lè sọ pé kéde Yorùbá tún ṣẹ́kù. Irú ìgbàgbọ́ wo ni màá ní tí Lárúbáwò fi wá sọ fẹ́mi pé dè tòun dàjẹ́ dé tèmi lọ? Torí kíni? Ẹ àdìsí ànábì ní èdè tá a máa sọ ní àlìjánnà jádọ̀hún náà. Ọlọ́run ló dá gbogbo wa. Kùránì ò wí bẹ́ẹ̀, àdìsí ló wí bẹ́ẹ̀. Àdìsí tó wá wí bẹ́ẹ̀, wọ́n jádọ̀hún náà. Bóun ni ó ṣe wá jẹ́ tọ́lọ́wọ́ wa sọ pé èdè kan nìkan ní gbogbo wọn máa sọ? Ó dà, tó o bá níbẹ̀ ni èdè wo lọ sọ nínú oyún? Àbí sọ́nà wọn communicate pẹ̀lú ẹ̀? Ṣé Lárúbáwá lọ sọ nínú oyún? Ó dáa ká kọ́ èdè Lárúbáwá ká lè bá a ṣe làákàyè. Ọlọ́run ló ń sọ Kùránì kalẹ̀ àrọ̀bí yàn lédè Lárúbáwá ká lè bá a ṣe làákàyè, nítorí àwọn immediate environment tí wọ́n kọ́kọ́ gba Kùránì, àwọn Lárúbáwá ni wọ́n gbà á. Wọ́n lè gbọ́ èdè míì yé. Èdè Lárúbáwá wá wise, èdè Lárúbáwá rich gan bí èdè Yorùbá ni. Ní máa ń jẹ́ kéèyàn gbọ́n gan, ní máa ń jẹ́ kéèyàn ronú jinlẹ̀. Ọlọ́run sọ Kùránì kalẹ̀, aka èdè Lárúbáwá kún, àwa náà ń wí, àwa náà ń sọ, àáfin kọ́ àwọn ọmọ. Àmọ́ a kò gbọ́dọ̀ lọ sí level ká wá gbàgbé èdè tiwa. Níjọ́ tí èdè ẹ̀dá kan bá ti parẹ́, ìran yẹn ò ní pẹ́ tán lórí rẹ̀ o.
Tí wọ́n bá ti gba language yín, wọ́n ti gbà yín nù. Finally, ìyẹn ní í ṣẹlẹ̀ ní gbogbo francophone country. Ó lójú orílẹ̀-èdè tí French colonize tí wọ́n rántí èdè wọn mọ́ lónìí. Wọ́n ti gbàgbé èdè wọn. Ó lójú gbogbo ilẹ̀ French, àwọn Burkina Faso, ṣé wọn ò ní èdè local dialect tí wọ́n ní? Wọ́n ti gbàgbé ẹ̀ tán. French ní gbogbo wọn rán. Bẹ́ẹ̀ dé Togo, bẹ́ẹ̀ dé Abidjan, bẹ́ẹ̀ dé gbogbo francophone country, wọn à fẹ́ rántí èdè ìbílẹ̀ wọn mọ́, torí pé wọ́n ṣèkà fún wọn, wọ́n tó jókòó tì. Nítorí náà, ìran Yorùbá, ọjọ́ wo la tó fẹ́ ronú? Gbogbo àwọn tó ń gbìyànjú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló ń jẹ́ ká mọ̀ yìí pé ọjọ́ iwájú sì wà fédè Yorùbá o. Lára wọn ni Mọ́sọ̀yìnbó, program Mọ́sọ̀yìnbó, ó ń promote ìran Yorùbá. Lára wọn ni sáyẹ́ǹsì ní Yorùbá tí àfa Taofik Lawal àbí nǹkan. Lára program yẹn, ó ń form èdè fún àwọn nǹkan kọ̀ọ̀kan tí ò sínú èdè wa tẹ́lẹ̀. Lára ẹ̀ làwọn tí wọ́n máa ń fi èdè Yorùbá ṣe program tí ò rí ìjì létí. Kódà àwọn onítíátà tí wọ́n ń lo èdè ọ̀kan bẹ́ẹ̀ náà, àwọn tíátà tó máa ń ṣe ètò òwe tí ó ní káwọn èèyàn ṣe competition òwe, àwọn tí wọ́n ń gbìyànjú pé kéde wa ọmọ parẹ́, wọ́n deserve honour. Wọ́n ti ń sọ èdè Nàìjíríà ní àwọn orílẹ̀-èdè míì, kódà láwọn orílẹ̀-èdè òyìnbó nísìn, àwọn kan ni wọ́n gbé débẹ̀.